Yeah. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán ní gbogbo ibi tí oníkálukú bá wà ní wákàtí àtàkùkù yìí. Mi ò fún show yìí ní title. Title ẹ̀ ní Inú mà jìn o. Inú jìn kò jẹ́ ká rí, kò jẹ́ kí a mọ àṣebi. Awọ fẹ́lẹ́ ó bo inú, kò jẹ́ ká rí kún òṣìkà. Kò sí ẹnikẹ́ni tí ènìyàn lè fi inú tán. Ayé ti le débi wípé ọmọ ìyá ń pa ọmọ ìyá ẹgbẹ́ ẹ̀, ọmọ bàbá ń pa bàbá, ọkọ ń pa ìyàwó, ìyàwó ń pa ọkọ, ọmọ gan ń pa bàbá, bàbá ń pa ọmọ, ọmọ ń pa ìyá ẹ̀. Kò sí ẹnikẹ́ni tí a lè trust mọ́. Ìjẹ̀bú ní má nára ẹ kò ló ní èèyàn. Má rò pé ẹnìkan ò lè ṣe ẹ́. Kò sẹ́nìkan tí ò lè ṣe ẹnìkan ní ayé ta wà ń sìn. Ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn, fídíò ọkùnrin yìí pẹ̀lú ọmọ ọlọ́mọ yìí tó wáyé ẹ̀ jẹ́jẹ́, tí ó mọ̀ pé òun lè ṣàgbákò irú àgbákò tó lọ ṣe tó bára ẹ̀ yìí, nítorí ASUU wà on strike. Ó wò pé kóun má jókòó sílé, jẹ́ kóun hustle, ó wá lọ ṣiṣẹ́. Look at how young this girl is. Ẹ wo ọkùnrin yìí, ó ń gbé ní United States. Ó wá tiraka tiraka nínú ìlú yìí pẹ̀lú bí suffering and smile ṣe pọ̀ lórílẹ̀‐èdè yìí tó. Ó wá kówó yẹn jọ lọ establish sílé. Age ti wà ní side ẹ̀, ó wá ro 2 plus 1 ẹ̀, ó lóun fẹ́ padà sílé kóun lọ sinmi. Ó gbìyànjú, ó wálé, ó dá ilé iṣẹ́ lẹ̀ fún àwọn èèyàn lórí ọ̀fẹ́ pé kí èèyàn 10 ló gbà síbẹ̀, èèyàn 20 ló ń ṣiṣẹ́ ńbẹ̀. At least àwọn yẹn ti ní source of living kan láti ara ẹ̀. Tí èèyàn 10, 20, 30 bá wá ṣerú ẹ̀, tá a bá ń sọ pé kò síṣẹ́, kò síṣẹ́, á reduce díẹ̀. Ṣe rí àwọn èèyàn wa padà sílé, ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo àwọn òkè òkun tẹ́ ń rí pé àwọn èèyàn ń lọ yìí, bẹ́ẹ̀ náà kọ́ ló rọrùn láwọn ìlú wọ̀nyí. Èyí tó ṣe kókó jù, èyí tó jẹ́ advantage orílẹ̀-èdè yìí jù àwọn òkè òkun yìí ni wípé ààbò tá a rí lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ orílẹ̀-èdè abínibí wa. A lóore ọ̀fẹ́, à ń rí ààbò yẹn ní ìlú yìí, láwọn orílẹ̀-èdè wọ̀nyí. Bó ń jáde ẹ lọ, òun jáde lọ ni. Bó o padà wọlé, ẹnìkan ò lé ẹwọ náà ò lé èèyàn tó bá ti mọ̀ wọ́n ara ẹ̀. Tó dé àwọn ìlú wọ̀nyí, tó fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, tó lé nǹkan tí kò sọnù lọ́wọ́ ẹ, tó fara ẹ balẹ̀, tó ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ bí Ọlọ́run ẹ ṣe dá ẹ, tó kọjá àyè ẹ, tó kẹ́gbẹ́kẹ́gbẹ́, tó bá máa fi lógún ọdún nínú ìlú yìí, kò sẹ́ni tó máa mọ̀ pé wà ń bẹ̀, wá dẹ̀ rọra máa mọ́wọ́ lọ sẹ́nu. Àwọn èèyàn ẹ tó sọ sílẹ̀ ńlé náà, àwọn náà máa benefit díẹ̀díẹ̀ lára ẹ. Ṣùgbọ́n kí ni ká ti gbọ́? Bóyá nítorí o jẹ́ àbúrò ẹnìkan àbó jẹ́gbọ́n, o pè ó wá ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Gbogbo ohun tó kó jọ tó wá ṣe nílé yẹn, ẹ mọ bó ṣe ṣe. Èyí tó jẹ́ gbèsè ló máa pọ̀ jù. Ẹlòmíì máa yá owó níbí ni láti lọ fi invest sílé, á ní tóun bá ń ṣiṣẹ́ òun á máa máa san padà díẹ̀díẹ̀. Ẹ mọ gbogbo bó ṣe ṣe. Tẹ bá wá pé tẹ béèrè, ẹ̀rẹ́ lòmíì ń gbà míì. Á ró dẹ́dẹ́dẹ́, á kàn dúdúdú. Ẹ rò pé ó jẹ ṣẹ́kù ni, kò jẹ ṣẹ́kù síbì kankan. Ó ń dọ́gbọ́n ara ẹ̀ ní. Ọlọ́run má jẹ́ kán tara, má jẹ́ kán ti bi aṣọ mọ̀ṣẹ́ lára wa. Má jẹ́ kán ti bi bàtà ẹ̀ṣọ́ ara, má jẹ́ kán ti bẹ̀ mọ́ ìṣẹ́ ní ara wa. Oníkálukú ń ṣe packaging ni. Ẹ wo bí wọ́n ṣe pa ọmọkùnrin yìí tí wọ́n pa dànù. Ẹ mọye èèyàn tó rí tó rọ̀ mọ́ bí orí ẹbí ò tiẹ̀ sí ń bẹ̀, ńbo la fi tìyàwó àti àwọn ọmọ tó tara ẹ̀ jáde sí? Àbí àwọn ọmọ tí wọn ò tiẹ̀ tí ì tójú bọ́, tó jẹ́ pé òun náà ni wọ́n sì gbẹ, òun náà gbọ́kànlé, òun náà ni wọ́n sì rely lé.
Níbo la fi wọ́n sí, Ọlọ́run, tí wọ́n dẹ̀ gé ẹ̀mí ọmọkùnrin yìí ní ègbodò lórí làágùn ẹ̀, iṣẹ́ tó fọwọ́ ẹ̀ ṣe, tí ọmọ ọ̀lẹ jókòó síbì kan tó ń pe èèyàn ní ahun, ọmọ ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Tí èèyàn bá jáhun, kí ló dé tí wọ fúnra rẹ̀ ò kájú ọ̀kánjúwà ẹ kó fa ahun sílẹ̀ sáyé ẹ̀, kí wọ́n náà lọ tẹpá mọ́ṣẹ́? At the end of the day, ọmọkùnrin yìí kú ikú oró. Ó ti kú kó tó rí ikú ní ọwọ́ torturing. Wọ́n wá pàdánù bí ẹran bí adìyẹ. Àbálọ àbábọ̀, ìwádìí wá fi hàn wípé ẹ̀jẹ̀ immediate brother, immediate brother, ah, ẹni tí a bí lé. Ọlọ́run, kí ló bá àti béèrè lọ́wọ́ ẹ̀? Ṣé kò tí ì wá ní ṣe fún ẹ rí rárá rárá ni? Ó lè sọ pé ó lè má pọ̀, torí kò sí ohun tẹ́ ẹ lè ṣe fún olè àtọlọ́kànjúà, kì í tó. Ẹ bá máa ṣe fún wọn lójoojúmọ́ báyìí, níjọ́ tán bá ti béèrè, tẹ́ bá ti sọ pé kò sí, ìjà ti dé, ẹ ti di ọ̀tá wọn. Ah, wọ́n dẹ̀ mú màá yìí, ó pàdánù. Ǹjẹ́ nígbà tí ó wá pa ìtàbúrò ẹ̀ pàdánù yìí, tó lọ mú iṣẹ́ ẹ̀ sílẹ̀ fún àwọn kidnapper, ihun tó bí tó fojú sí, tó ń sọ fún wọn pé kó máa béèrè 50 million pó máa rí, òun fojú wo property investment tó ṣe sí Nàìjíríà, but ó ò jókòó kó fẹ̀yìntì kó rò wípé báwo ló ṣe rí owó yẹn. Ǹjẹ́ ó kó owó yẹn pọ̀? Ìlú yìí, wọn ò gbé igi ò sí lẹ́nu ọ̀nà anybody tí èèyàn ti ń ka owó, for God's sake. Igi ò sí nínú ilé ẹnikẹ́ni tí èèyàn ń pluck níbẹ̀, for crying out loud. You struggle, gbogbo ẹ̀ struggling ni nínú òtútù báyìí, wàá dì kákáká, wàá múra bí eégún, bí jìgbò ni. Kò sẹ́nìkan tó rí beauty ẹnìkan lórílẹ̀‐èdè yìí, tá a bá délé là ń yọra. Ah, ẹ wá sọ ìlú yẹn di, ẹ wá sọ di den, ó ti wá di terror country tí ara ò yá èèyàn láti ronú pé òun ń bọ̀ lé. Nígbà tó ọmọkùnrin yìí fẹ́ kúrò ní Amẹ́ríkà níjọ́ tó ń bọ̀ yẹn, kò ronú wípé bóun ṣe ń lọ yìí, àlọ rámirámi òun nìyẹn, wọn ò tún róun mọ́. Kò rò bẹ́ẹ̀. Àbúrò ẹ̀ tó ṣekú pa yìí, ṣé kò jẹ́ lára ẹ̀gbọ́n ẹ̀ yìí rí rárá rárá ni? Tó o bá tiẹ̀ wá ń béèrè nǹkan kan tó ń ṣàlàyé fún ẹ pé kò ì sí, òun wo stature ẹ̀ yìí, òun wo bó ṣe rí yìí, òun fi wípé kò lè sọ bẹ́ẹ̀ fún ẹ. Òun wo investment, òun wo pé kò lè sọ bẹ́ẹ̀ fún ẹ. Òun fojú ń gé ohun tí kò ní, òun gé sí lọ́rùn pé ó tó iye báyìí. Ó wá ní kán gbé, wọ́n wá tọ́ṣù ẹ̀, wọ́n wá pa kó tó fojú rí kú, ó ti kú. Ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Good evening, brother. Wọ́n ti dé ọwọ́ mi, ẹ̀jọ̀ flow ma. Ẹ̀jọ̀ flow is like I'm gonna die tonight. Ẹ̀jọ̀, what can you tell me? What can you tell me now?
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Okay, lẹ́lẹ́rìí.
A ti rí wọ́n bí one point ó ti wọ 1.4 million báyìí.
I'm gonna go. I'm dying tonight.
Olúwa.
So àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan láti.
Fún mi ní anything.
Allahu Akbar.
Ah, kí ni wọ́n sọ nígbà tí wọ́n pè?
Wọ́n ní pé wọ́n láwọn owó dọ̀là, ó dọ̀là káwọn tó pè fún mi lówó.
Oh my God.
Ah, ẹ jọ̀ọ́ sílẹ̀ bá mi pè é, ẹ̀ka ìkẹsẹ̀ nọ́mbà ẹ̀ sí wá kí n pè fúnra mi. Mo ti fẹ́ kú bí ọwọ́ mi kan ti dè mọ́lẹ̀, ẹ̀jọ̀ flow mà. Láti gbé mọ̀ sí mi lórí ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ tó lè tán. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹ̀jọ̀.
Ọlọ́run. Ah.
Hello.
Hello, sir.
Sir, good evening.
Good evening, sir.
How work?
Fine, thank you, sir.
Ọ̀gbẹ́ni, wetin happen this night?
That's what I'm saying. The number, the money is now 1.4.
Ọ̀gbẹ́ni, do you dey hear me?
Yes, sir.
Ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go.
Allahu Akbar.
Sorry, please.
Why Baba he tell you say make you bring the money, you no go bring. Shebi na money for Baba, say na your own money.
Allah.
I say he has asked me to talk to people and I've talked to them.
Bàbá ò kówó dání wálé.
If they have given me the money, why I no go bring am?
Okay, you come dey waste my time, abi?
No be say I dey waste your time o.
Okay, wetin you wan make I do now?
The thing wey dey around, I'm trying to see if I can get it up to 2 million tomorrow.
Make we come.
2 million.
We just get 1.4 now. You know, I told you in the afternoon when you called me, say the pin never, e don go beyond the, it's less than 1 million. But now, e don reach 1.4.
You and that 2 million, God go punish you.
Wow.
Ah, sorry, sir.
Wow.
You dey hear me?
Sir, sorry.
You and that money, God dey punish you and your family.
Sorry, sir.
You dey talk to me, you dey tell me say 2 million, abi?
Sorry, sir.
Your brother, I don tell me say he go give me 50 million. You go talk about 2 million. No, you go talk your that 2 million. No call this number tomorrow.
Sorry, sir.
Ga o.
Wetin be meaning for that sorry?
Ah, I just dey beg you now.
Say na fisabilillah I dey do for you.
I say the man wey dey there with you, no be say e get the money for hand. If to say e get where the money dey, shebi I go just go by there, go pick am. Na bank dey take loan, dey do the business. So for me now, to get the money, I just dey talk to people to help us.
Listen, listen, person wey get people for outside country wey dem go go school. Who go give am money for that people wey go for the outside country?
Those friends wey dey outside country, I don talk to them. They say they go call me. I never hear anything.
Okay. No wahala. Tomorrow, not to call me o.
I'll call you tomorrow morning.
Not to call me.
I'll call you tomorrow morning. Let's see what happens between now and tomorrow morning.
My eye, the blood no dey flow. My flow.
Huh?
So, my blood no dey flow. My hand don tie. They don tie my hand. No blood no dey flow.
Olúwa. Ah, ìkúnlẹ̀ abiyamọ. Ah, Ọlọ́run.
Sorry, sorry. Abeg. Abeg, oga, we go give you the money. Wait now. Ẹ jọ̀ọ́ sà. Ọlọ́run ó tú yín sílẹ̀, Ọlọ́run ó tú ẹ sílẹ̀ ní sùúrù.
Ah,
Àmín.
Kò sówó ni.
Olúwa.
Kò sówó, kí ló dé tí bọ̀dá rẹ ni wọ́n máa fún wa ní 50 million?
Àní ṣéwù ni ó fi ilẹ̀ nígbà tí ìṣe kò tó wá jẹ́ pé òun bá ráyè jáde nísìn, ṣe wà pé yóò lọ àríyìn sí báǹkì.
Ok, kí n filẹ̀ kó wá lọ arrange owó fún mi kí n dúró de rẹ̀ àbí?
Ẹ má bínú. Ṣùgbọ́n ètò bá èmi, àwọn èèyàn àwọn tí mò ń pè, wọn ò tí ì send kankan sí mi ni. Màá tó gbìyànjú.
Kí ni solution tẹ́ fẹ́ ká ṣe báyìí? Ṣé ká pa ní àbí ká?
Ẹ má pa, ẹ má pa. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jáde apààyàn lọ́la, láàárọ̀ ọ̀la. Òun tá a bá rí ká kó wá. Mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ni.
Kò lè possible. Ifun ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ 20 yìí, fún 30 ẹ wá jẹ́ pé kí yẹn tó bá di 5 naira, wàhálà lè gbà torí kò ṣe bá ṣe fún.
Ẹ dákun, n kò síbi tówó yẹn wà, ẹ jẹ́ iná ẹ mọ bí ìlú ṣe rí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ
Ẹja pàmò yìí, tá bá pàmò yìí, a máa wá wo ẹni tó máa jẹ owó yẹn, ká wá kò ní sẹ́yìn tó òun náà ká rí mu. Kò lè jọ agbára wa. Ẹ mọ how many years la fi tẹ̀lé máa yí tá a fi rí mú jọ ẹ̀.
Ẹ má bínú.
Ẹ mọ how many years.
Àní ẹ jọ̀ọ́, ìjọ wo ẹ jẹ́ pé bá tẹ̀ rí bíi three, tá a bá rí three láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ n kó wá fún yín. Ọlọ́run ràn yín lọ́wọ́. Ọlọ́run jẹ́ ẹ tún rẹ́ lòmíì, ẹ tún rí rí míì.
Kò ní dáa fún yín.
Ọ̀dà mọ́ bínú.
Kò dẹ̀ ní dáa fún family yín bó ṣe wà yìí.
Ẹ ṣé.
Mò ń sọ fún yín, kò í ṣe ọ̀rọ̀ 20, ẹ̀ ń sọ fún mi ọ̀rọ̀ 3 àbí?
Ṣé bí tówó bá wà ní nígbà tí ìṣe kówó yẹn wà?
Ẹ gbà, ẹ sọ fún bọ̀dá yín kó má bínú kó dé ọ̀run.
Ẹ dákun.
Ẹ jẹ́ máa bẹ̀ wọ́n tọwọ́ yìí, ẹ gbìyànjú everything.
Ẹ dákun, ẹ tú ọwọ́ yà á rèé sí ẹ. Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní.
Allah.
Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní. Ẹ dákun.
Ẹ sọ ń gbọ́ mi.
Sá.
Ikú rẹ̀ tẹ́ mi lọ́rùn torí kò sí òun nìkan ènìyàn. Tí n bá pa lónìí, màá tún lọ gbé ìlú mi. Tí òun náà bá
Allah.
Kò ṣe yín láǹfààní.
Ó ṣe mí láǹfààní wàláhì. Ṣé daddy mi ni?
Owó yẹn ló ṣe yín láǹfààní. Ẹ jẹ́ ká jù.
Ẹ gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ níbí.
Ìkíní, tí a bá gbọ́ ohùn ẹni tó ń sọ̀rọ̀ yìí dáadáa, àwọn kidnapper yìí, a rí wípé kò jọ Haúsá, kò jọ Fúlàní lóòótọ́, tó bá jẹ́ pé ó ti gbọ́ Yorùbá. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ yìí, nígbà tí ìwádìí ikú ọkùnrin yìí, tí àbájáde ìwádìí yẹn jáde, tí a wá rí wípé ẹ̀jẹ̀ ẹ̀, immediate brother ẹ̀ ló mú fún wọn láti gbé, láti gba ransom lọ́wọ́ ẹ̀, bóyá kó lè gba share tiẹ̀. Ǹjẹ́ tí wàá rí ń sìn tá a bá ń pariwo pé Fúlàní ń pa wá, Fúlàní ń pa wá, Fúlàní ń pa wá, Ọlọ́run ò ní jẹ́ kí Fúlàní pa wá o. Àwa ò ní nípìn níbẹ̀, tọmọtẹbí tará tí ojúlùmọ̀ Afẹ́nifẹ́re wa, a ní bọ́ sí wọn lọ́wọ́. Àwọn tó wá ti ṣe kòńgẹ́ wọn tó mẹ̀mí wọn lọ, Ọlọ́run kó tu àwọn tó ní wọn, kó tu wọn, kó rọ̀ wọ́n lọ́kàn. Ṣé ẹ wá rí wípé àwọn ọmọ Yorùbá náà wọ́n ń ṣe iṣẹ́ àfiọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìyẹn làwọn àgbàlagbà ṣe sọ wípé tí ikú ilé ò bá pani, tí tòde ò lè pààyàn. Wọ́n ní ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé gangan gangan ni aṣeni ń gbé. Tí olè bá jà nínú ilé yẹn, nínú ilé kan, olè wà nínú ilé náà tó lè ti jà, torí tó lè inú ilé ò bá ṣílẹ̀kùn fún olè ìta, olè ìta ò lè ráyè wọlé. Ẹ imagine, ẹ gbọ́ èdè ẹnu àwọn people yìí. Wọn ò déédéé wá gbé máa yìí, kì í ṣe pé ó ń lọ lọ́nà ní express ó ṣe kòńgẹ́ wọn kọ́ o, kò ń ṣe pé ó ń travel ó ṣe kòńgẹ́ wọn o. This is a really set up. This is real set up pé ẹ wá bá mi gbé. Ó sọ ń bì kan, ó sì máa sọ̀rọ̀ débẹ̀. Ó ní ṣé ẹ mọ ìgbà tí àwọn tí ń ṣọṣá káwọn tó gbé lénìí? Ó mì pé iṣẹ́ yẹn ti wà ńlẹ̀, àbúrò ẹ̀ dẹ̀ monitor ẹ̀, ó ń sọ̀gbà tó máa dé, bó ṣe kúrò ní airport, bó ṣe ṣe everything, ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀, tó dẹ̀ ń fi pé àbúrò òun ló wà pẹ̀lú òun yìí, tó dẹ̀ jẹ́ pé gbogbo ìrìn ẹ̀ ló ń ṣọ́. Ó dẹ̀ ń fún àwọn people yìí ní information títí títí tí wọ́n fi dé ibi tó set ẹ̀ up láti gbé. Ẹ rí wípé inú jìn. Ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ fún gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n wà ní diaspora. Ẹ má sọ pé ẹnìkan ọmọ ìyá mi, ẹ má sọ pé ẹnìkan ọmọ bàbá mi, ẹ má sọ pé àbúrò mi yìí láyé kò lè ṣe mí, ẹ̀mí mi ni. Ẹ má trust anybody ni mo sọ. Eléyìí ẹ̀kọ́, èmi gan kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ o. Mo kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀ nítorí pé àwọn èèyàn sọ wípé títí tí a máa fi wọlé sùn báyìí la máa continue láti máa learn. This is a great lesson for whoever tó bá fẹ́ láti mú ọgbọ́n, láti rí ẹ̀kọ́ kọ̀ọ̀kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Olúwa má fi wá ṣe àríkọ́gbọ́n. Ọlọ́run jọ ọ́nú àánú ẹ̀ fi wá máa ṣe àríkọ́ṣe, àríkọ́ṣe rere. Má jẹ́ káyé máa fi wá ṣe àríkọ́gbọ́n. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àríkọ́gbọ́n leléyìí. Mo sure wípé man yìí so confide in his junior brother, ó so ní belief nínú ẹ̀, ó so gbéra lé débi wípé mo sure pé gbogbo bó ṣe ń kúrò nílé, bó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, everything, láì mọ̀ pé tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ wá lówó tó dẹ̀ wọ̀n sáwọn people yìí ń kọ́ pé kò sí bó ṣe lè ní owó tó, tí kinní yìí bá ṣẹlẹ̀, ó ò ní oore ọ̀fẹ́ láti débi tówó yẹn wà. Wọ́n sì máa máa gbégbá bára fún olúwa ẹni. Ọlọ́run má sọ wá dẹni tó máa máa gbégbá bára fún. Ẹ imagine, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yìí. This is just too sad. This is very sad. This is very sad. Ó bàyàn lọ́kàn jẹ́, ó bàyàn lọ́kàn jẹ́ tó pọ̀. Kò sẹ́ni tó bẹ Ọlọ́run irú nǹkan báyìí. Wọ́n á ná máa yìí, àwọn ẹbí ẹ̀ wọn ò rí owó, wọn ò rí kọjá ohun tí wọ́n rí yìí. Ẹ wo nǹkan tí ẹni yìí tó ń béèrè ní ọwọ́ wọn. Look at what they are demanding. Ẹ jọ, kínní yẹn kú. Ẹ wo nǹkan tó ń demand, for God's sake.
Bí ó ti wulẹ̀ kó kéré mọ́, ẹ jẹ́ ká wá ká sì fún yín, kẹ́ ẹ sì fi ilẹ̀ kó lè lọ tọ́jú ara ẹ̀.
Kò sí ọ̀rọ̀ fílọ̀ fún, even kò sí ọ̀rọ̀ 20 20 ò lè gbà lọ́wọ́ mi.
20 kò sí ní tó bá ń bẹ, kí ló dé?
Mi ò lè gbà lọ́wọ́.
Kẹ wo Ọlọ́run má jẹ́ kí a máa bọ́, Ọlọ́run má jẹ́ ká bọ́ sọ́wọ́ o. Ayé ò ní dúró, ayé ò ní díyelé wa o. Ayé ò ní béèrè gbogbo ohun tó máa ṣẹlẹ̀ tó máa béèrè pé èló ló ní lé, níbo ni ká bẹ́ẹ̀ pè báyìí. Ah, Ọlọ́run lọ́jọ́ èní yìí, Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá, ọba tó ní sánmọ̀ méje ilẹ̀ méje, ọba tí ò séèyàn wájú ẹ̀, tí ò séèyàn lẹ́yìn, Ọlọ́run àná, Ọlọ́run ìní, àkọ́kọ́ àti ìgbẹ̀yìn. Ọlọ́run má jẹ́ kí irú àdánwò bẹ́ẹ̀, wàhálà bẹ́ẹ̀, fìtìnà tìbí, Ọlọ́run má má jẹ́ ó dé bá wa. Ọlọ́run má má jẹ́ ó dé bá wa. Ẹ wo bí wọ́n ṣe tiraka tó. Wọ́n ní wọ́n rí 1.4.
Àwọn people yìí ní tó máa fún àwọn ní 20 million, àwọn ò ní gbà. Definitely wọ́n dẹ̀ farabalẹ̀ pé òkè ṣé iye tẹ́ fẹ́ rí, ẹ lọ wá wá. Wọ́n dẹ̀ ti bára wọn sọ, wọ́n ti determine pé táwọn bá ti gba owó yẹn, tówó yẹn bá ti pé, àwọn máa pàdánù ní, but àwọn agbowó àwọn kan ní waste time táwọn lò nínú igbó yẹn láìsí ìbẹ̀rù Ọlọ́run. Àwọn people yìí náà ò ní ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n gbàgbé pé ijọ́ kan àwọn náà máa kú. Wọ́n gbàgbé ikú tó fẹ́ pa wọ́n gan, àwọn gan ò tí ì mọ̀. Tẹ́ bá tiẹ̀ wá gbèyàn tí wọ́n wá tiraka, tẹ́ ti fìyà jẹ, tí wọ́n wá tún wá rí wọn bá tán rí, kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ ṣírò ẹni bẹ́ẹ̀ lẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kẹ́ ẹ fi sí wípé kò sí bó ṣe lè rí, ẹ kúkú ti sọ di business, kẹ́ ẹ fi wò wípé ẹ sì tún rẹ́ lòmíì gbé. But eléyìí báyàn lọ́kàn jẹ́, eléyìí báyàn lọ́kàn jẹ́ o, eléyìí báyàn lọ́kàn jẹ́ pé ọmọ ọmọ ìyá ẹ̀, immediate brother ẹ̀, abilé ẹ̀, pé òun ló set ẹ̀ up. Tabarẹ́ni tó ń lọlé, ẹ máa ṣe surprise, ìrìn àjò surprise ló kàn ń sìn. Ẹni ìsúnmọ́ mi, confidant mi ni, kò lè dà mí. Don't trust anybody. Èmi kẹ́kọ̀ọ́ o. Even mo rìnrìn àjò kan tí mo rìn last yìí, tí mo tútù kọ́ ẹ̀kọ́ níbí láti tútù máa tútù ara mú, tí ìrìn àjò bẹ́ẹ̀ bá tiẹ̀ tó fẹ́ tú wáyé, tí mi ò tiẹ̀ tí ìmọ̀jọ́ tí mo tiẹ̀ lè lọlé, because ọ̀rọ̀ sí ohun tó wà ń tà yìí kò dẹ̀ fi èèyàn ní ọkàn balẹ̀ mọ́ rárá. Ẹ gbọ́ síwájú sí
Ọwọ́ mi ò lè gbà 50 yẹn, tó bá di ₦5, mi ò lè gbà.
I. Ní ti 50 million, 50 million ní o.
Ẹ dákun, ẹ bá ń tú okùn tó wà lọ́wọ́ ẹ̀ kí ẹ kó lálàáfíà. Ẹ jọ̀ọ́.
Ẹ wá
Ikú rẹ̀ ò ṣe yín láǹfààní sẹ́.
Ẹ wá tó. Ẹ wá
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, mi ì sọ kì í ságídí, mo bá yín lò.
Àní ẹ wá tó.
Àní ẹ dákun.
Ọlọ́run àwọn Ọlọ́run.
Àní ẹ wá tó sẹ́.
Mo ń bẹ̀ yín ni.
Bàbá yìí bó ṣe wà yẹn kò láǹfààní, ẹja pa fún yín.
Ah.
Ṣé bóòdì ò ṣe ní láǹfààní, kò ṣe láǹfààní fún wa?
Ẹ kí ni àǹfààní rẹ̀?
Ṣé nígbà tí ṣé mọ̀ pé tó bá jẹ́ kó bá kò láǹfààní fún wa ní àní máa dààmú báyìí.
Ẹ dààmú náà, tẹ́ bá jẹ́ pé ẹ dààmú, ẹ tẹ̀ máa àrẹ́jì owó, ẹ àrẹ́jì owó náà.
Ṣé mọ̀ pé nǹkan kan láti àtà tá fi rówó, kì í ṣe pé owó yẹn ń bẹ ńlé. Ẹ dákun.
Ok, ẹ lọ ta nǹkan tó fẹ́ ta lọ́dọ̀, kẹ́ lọ jówó yẹn ẹ sínú iná.
Ẹni tí tá a bá là ta nǹkan, ẹni tí ó sanwó fún wa, ṣèbí yóò ṣá fún wa lówó ná. Mo ti ṣe tá a ti fẹ́ talẹ̀ àrílẹ̀ ààrẹ ni tí ó sáré fún wa lówó.
Ee, ó ga o.
Kò sí wàhálà yẹn ò ní
Ẹ dákun.
Eléyìí lágbára o.
Mi ò lè sùn bíbá níbi tí bàbá rẹ̀, bọ̀dá rẹ̀ wà. Ẹ jẹ́ ń pa, tó bá di ọ̀la a máa jọ sọ̀rọ̀, máa sọ fún
Ẹ bá sẹ́ nọ́mbà ṣọ́ sí mi. Ẹ bá sẹ́ nọ́mbà ṣọ́ ká pè ẹjọ́.
Ọ̀dà.
Nọ́mbà ẹjọ́ máa ń pè é ṣọ́.
Ọ̀dà.
Tàbí tí wọ́n pè mí. Ẹni voice number is my voice, ó send ẹ̀ kó pè mí ní ìsìn ìjọ.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà.
How many minutes la máa fún ẹ?
Ẹ fún mi ní 30 minutes.
Tó ẹ rí nǹkan báyìí. Èèyàn ti wá di iṣu, èèyàn ti di iṣu. Ṣe ríbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ríbi tó dé dúró báyìí? Èèyàn ti wá di iṣu tí wọ́n wá ń ná. At the end of the day, pẹ̀lú gbogbo atótónu àti gbogbo ìyà tí ọkùnrin yìí jẹ, tí àbúrò ẹ̀ ò dẹ̀ wá rí rò pé nígbà tí ẹ̀gbọ́n òun ò rí owó, after all, voice note yìí, ẹni tó record yìí, mo mọ̀ wípé àbúrò ẹ̀ yìí náà á fetí gbọ́, ó máa máa jókòó tì wọ́n nílé bí wọ́n ṣe ń wá owó yìí, á máa update àwọn kidnappers yìí pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, ẹ tọ́ṣọ ẹ̀ dáadáa, tó bá sunkún pé àwọn wọn á wà. Ó di pé ọ̀rọ̀ débì yìí, àbúrò ẹ̀ yóò dẹ̀ pé wọ́n pé ẹgbẹ́ yẹn kẹ́ fílẹ̀, kẹ́ jẹ́ kó máa lọ. Wọn ò ní pa máàní yìí káàbúrò ẹ̀ má mọ̀ wípé wọ́n máa pa. Ìjìyà tó tọ́ tó yẹ fún àbúrò ẹ̀ náà òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo ẹni tó bá wá nírú ọkàn báyìí, ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ rọ gbogbo àwọn èèyàn. Ṣe rí àwa tí àwọn ẹ̀gbọ́n wa àti wa, bọ̀dá wa, àbúrò wa tí wọ́n wà lókè òkun, ẹ̀yin tẹ́ ẹ wà ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí ẹ ṣe ń feel pé ẹ ń ná owó àbí kẹ́ bùkátà, ẹ rántí pé bùkátà tó wà lọ́rùn àwọn aráàlú òyìnbó yìí bí ìlọ́po 10 yìí tó wà lọ́rùn ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, because tẹ́ ẹ bá mọ bill téèyàn ń sọ nínú ìlú yìí, bill téèyàn ń sọ, ń tá a kàn fi yàtọ̀ sí yín, Kò ju wípé à ń sun oorun àsùndọ́kàn tá a bá fẹ́ sùn, kò sí fòyà, kò sí payà. Tá a bá ń jáde, à ń jáde wọ́ọ́rọ́wọ́, à ń wọlé wọ́ọ́rọ́wọ́ láìsí ìbẹ̀rù bojo. Then ìwọ̀nba ohun tá a rí à ń jẹ́, àṣírí dẹ̀ ń bò níwọ̀nba. Tó bá ṣe ṣiṣẹ́, tó bá fẹ́ náwó, wà á tẹpá mọ́ṣẹ́ dáadáa. Ìdúnwọ̀n eku ní ìdúnwọ̀n ìtẹ́, òun lọ̀rọ̀ ìlú òyìnbó yìí. Tó bá ṣe ṣiṣẹ́ sí, tẹ́mi ẹ̀ bá ṣe gbé sí, ìwọ náà ṣe máa rí owó sí. But kẹ́ wá wò ó, irú máà yìí, iṣẹ́ mélòó gan ló dẹ̀ lè ṣe lórílẹ̀‐èdè yìí? Iṣẹ́ mélòó ló lè ṣe ní orílẹ̀‐èdè yìí? Tí ẹ bá pèèyàn nílé, tí ẹ bá pèèyàn lájò, tẹ́ ẹ bá gbé bùkátà kalẹ̀, tó bá ṣàlàyé ara ẹ̀ fún yín, ẹ lọ gbìyànjú láti máa gbàgbọ́. Ẹ lọ gbìyànjú láti máa gbàgbọ́. Kò rosy, it's not rosy here too. Ẹ má rí bíi wípé, ah, àbí ẹ ṣe ń rí pé à ń lọ sórí Instagram, èèyàn ń lọ sórí Facebook, téèyàn ń wọṣọ, téèyàn ń múra yẹn, kẹ́ ẹ rò pé bẹ́ẹ̀ náà lára dẹ̀yàn ń bí. Nígbà míì wà ó lè rìn ní odindi oṣù kan kó má tiẹ̀ faṣọ gidi kunra. Ìlú òyìnbó, bó ló ń lọ? Àsìkò wo ló fẹ́ fi wọ bàtà tó ga gan? Lẹ́yìn kó máa wọ búùtù, kó máa wọ trainers, kó máa wọ ṣòkòtò, aṣọ ọṣẹ́ ló common jù níbí yìí. Ẹ̀kọ̀ọ̀kan ló máa wò pé àmì ò ṣáà ní wá kú jọ, jẹ́ kí n tiẹ̀ múra, kí n tiẹ̀ fúnra mi ní nice kíní. Ṣe gbogbo orí Facebook téèyàn ń bára ẹ̀ tá à ń jókòó, èèyàn fi ń cash fun, èèyàn fi ń cruise ni, èèyàn fi ń pàrònú rẹ́. Tí depression bá fẹ́ mú èèyàn gbà mí, wàá wò pé ó jẹ́ kí n lọ sórí Facebook jàre, kí n lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Téèyàn bá múra tó ṣe gẹ́gẹ́gẹ́ àbí awálé ta ṣe gbogbo ẹ̀, ṣé gbogbo àwọn tá a rà pé à ń bọ̀ nílé, afẹ́ wá afẹ́ yọra yìí, àṣà tún ní máa rìn bá ṣe rìn níbí, ká tún lọ máa ṣe bẹ́ẹ̀ máa rìn nílé. So bí àwọn wá jáde tó dúwà sọ́rùn wà sẹ́sẹ̀, kéèyàn kan wá believe fún nǹkan pé owó wà lọ́wọ́ ẹ̀ gan, owó ṣe, mo béèrè lọ́wọ́ ẹ̀ kò ṣe. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, kò rọrùn. Ọlọ́run máa ṣe ní rọrùn fún gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn náà, ní gbogbo ibikíbi tẹ́yin náà bá lè ráyè wọlé sí, kẹ́ ẹ lọ wo bó ṣe ń ṣẹlẹ̀. Because béèyàn bẹ́ẹ̀ bá ní family tó bá ń bẹ Ọlọ́run fún yín pé kẹ́ má travel, òun náà fẹ́ kú sínú iṣẹ́ àtìpọ́njú ni. Èèyàn gbọ́dọ̀ bẹ Ọlọ́run fáwọn èèyàn ẹ̀ wípé kẹ́yìn náà kẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ́run ṣe ń rọrùn fún everybody, kẹ́yìn náà kẹ́ kúrò Nàìjíríà yẹn, kẹ́yìn náà wọ ibì kan nínú láwọn òkè, kò síbi téèyàn wọ̀ tí ò rọ̀ Ọlọ́run. Kẹ́ wọ ibì kan, kẹ́yìn náà wá rí bó ṣe ń rí, kẹ́ wo bí bills sísan yín ṣe rí, kẹ́ wá ẹ mọ̀ wípé ẹ̀ ń gbádùn Nàìjíríà yẹn. Tá bá yọwọ́ pé ààbò tí ò sí ní Nàìjíríà, ìgbà tó wù yín tẹ́ fẹ́ sùn lẹ fẹ́ sùn, ìgbà tó bá wù yín tẹ́ fẹ́ jí lẹ fẹ́ jí. Kò sí nǹkan tó lé yín gàgà. Tọ́lọ́run bá ṣe é, tó bá ti kọ́lé, kò sẹ́ni tó fẹ́ máa gbowó ilẹ̀ lọ́wọ́ ẹ̀, kò sẹ́ni tó fẹ́ máa gba tọ́lọ́run bá ṣe é tó ti kọ́lé, kó bá dẹ̀ tó ti ṣe kí náà ń pè é solar, tó bá tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba, ó máa máa sùn, ó máa máa jí ni. So ẹ lọ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ìbẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kó lọ wà lórí ọkàn gbogbo yín. Ẹ jẹ́ kí àròjinlẹ̀, ẹ ní fear of God. Ìbẹ̀rù Ọlọ́run ti sọnù nínú ayé àwọn èèyàn. Ìbẹ̀rù Ọlọ́run ti sọnù nínú ayé àwọn èèyàn. Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run kó ṣekú nísinmi fún ọmọkùnrin yìí, kọ́lọ́run kó foríjì gbogbo àṣìṣe ẹ̀, kọ́lọ́run kó parẹ́ gbogbo àwọn ọmọ tó sọ sílẹ̀. Ìyàwó ló sọ sílẹ̀ ni, ìyá ni, bàbá ni, àwọn àbúrò ni, ní Afẹ́nifẹ́re ẹ̀ tí kì í ṣe àwọn pàyànpàyàn ẹ̀. Kọ́lọ́run kó tù wọ́n nú, kí ẹ̀yìn ẹ̀ má bàjẹ́, iwájú tó dojúkọ kó bá àánú Ọlọ́run pàdé. Làhápà. Ẹ wo ọmọ ọlọ́mọ yìí náà, ọmọ yẹn wọ́n ní nígbà míì kọ́lọ́run má jẹ́ kí abẹ́ni tó fẹ́ kú tèní tọ̀la rìn. Ọmọ yìí wá ṣe kòńgẹ́ kú látara máa yìí. Níbo ni ká, báwo ni ká ṣe ro inú ilé àwọn ọmọ, àwọn òbí ọmọ yìí sí? Bí ọmọ yìí ṣe rí yìí, ǹjẹ́ àwọn òbí eléyìí lè rí 1 million gan kán ní kán lọ mú wá? Ṣẹ̀rí ohun tí Nàìjíríà dà, tí ẹbí gan dà, tí ẹbí ò ṣe é finú tán mọ́, tí àbúrò ò ṣe é finú tán, tí ẹ̀gbọ́n ò ṣe é finú tán, tí ọkọ ò ṣe é finú tán, tí ò sí anybody téèyàn lè trust, àfi ara èèyàn nìkan lèèyàn lè trust. Ní gbogbo ibi tí a bá wà, ààbò Ọlọ́run kó dájú lórí wa o. Gbogbo ẹni tó ń ṣerú eléyìí tàbí tó sì ń lọ́kàn pé òun fẹ́ set ẹ̀gbọ́n òun kan, àbó òun fẹ́ set àbúrò òun, fẹ́ set bàbá òun, ìyá òun, ìyàwó bàbá òun, ọkọ ọmọ ọkọ òun, àbí ọkọ ọmọ tó fẹ́ set ẹ̀ up, tó nírú ọkàn yìí, tó bá kè ní kọ̀lá, kọ́lọ́run gbàgbé èrò ọkàn ẹ̀. Ikú tó gbóná tó yáwọ́, kọ́lọ́run kó fi parú èèyàn bẹ́ẹ̀. Eléyìí worst. So mo rí kinní yìí, ó touch me, very pathetic, so sad. Mo kàn feel pé let me just come up and share this. Àní rìn jùnà, àní ràrìn fẹsẹ̀ sí, àní bọ́ sọ́wọ́ ajínigbé, àní bọ́ sọ́wọ́ agbénipa o. Ayé ò ní ṣòro wa o.
N tá tí wọn ò fún wa pamọ́, wọn ò ní béèrè lọ́wọ́ wa. Ní agbára Ọlọ́run, ní ọlá títóbi Ọlọ́run, ní ọlá ìjẹ́kànṣu ẹ̀, Ọlọ́run kó má ṣàìgbà fún wa. Kọ́lọ́run kó yà wá ya ikú tó yáwọ́, kọ́lọ́run má fi ikú tó yáwọ́ pa wá. Kọ́lọ́run má jẹ́ ara rìn fẹsẹ̀ sí. Tá a bá ń lọ, ká máa lọ rí, ká máa bọ̀ rí. Kàn ní kí n mú eléyìí wá ni o. Ọlọ́run á ṣàánú wa, ààbò Ọlọ́run á dájú lórí wa o. So thank you everybody, thank you so much.